Ẹ káàbọ̀ sórí Bùnmi Adétọ̀nà. Mo mọ̀ pé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni mo fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ó ṣe é ṣe kí YouTube fúnra rẹ̀ má suggest fídíò yìí sọ́dọ̀ yín. Ó ṣe é ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nítorí pé mo mọ̀ pé àti ibì kan lẹ ti wá, lẹ ti ń wo fídíò yìí, ó túmọ̀ sí wípé ìfẹ́ mi gangan gangan òun lẹ ní, òun dẹ̀ ló gbé yín wá. So, ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá mi subscribe sórí channel eléyìí náà. Ẹ like fídíò yẹn, comment, ẹ jẹ́ kí n mọ reason tẹ fi wá àti nǹkan tó ṣe é ṣe kí ẹ fẹ́ rí nínú lórí channel yìí. Kí ni àwọn nǹkan tó máa dùn mọ́ yín nínú láti rí? Just like pé mo ti sọ nínú fídíò tó gbé yín wá pé Hunter Story ṣì máa continue lórí channel yẹn. In fact, ó tún máa go better. A fẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ, a fẹ́ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àwọn ọdẹ lọ sí oko ọdẹ gangan, gangan, gangan. So, Hunter Story máa continue lórí yẹn. But eléyìí, ìtàn àti àṣà àti ìwádìí nípa ìran Yorùbá, òun ni eléyìí máa dá lé lórí, and kò sí àní fi ẹni abíire ni wá, àní fi òdodo ṣàwátì lórí nínú ọ̀rọ̀ wa lórí ìkànnì yìí. Òdodo, òdodo la ó máa sọ ní gbogbo ìgbà, at least to the best of our knowledge and according to nǹkan tí a bá ṣe àwárí. So ìyẹn mo kàn ní pé kí n bá yín sọ, kí n sì dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe gidigidi gan, torí pé mo mọ̀ pé ẹ ti subscribe already sórí channel eléyìí náà. Kí mo fẹ́ sọ? Ẹ jẹ́ kí n sọ pé ẹ ṣe gidigidi gan, gidi gan. Then one thing tí mo fẹ́ sọ, we going forward, ó ní pé mo ti ṣe ebook méjì already. Ẹ lè rí yẹn lórí abinibihub.com. Ibẹ̀ ni ebook méjèèjì wà. Ṣùgbọ́n mo ń ṣe méjì mí lọ́wọ́. Ẹ jẹ́ kí n dárúkọ àwọn eléyìí tí mo kọ́kọ́ ṣe. Kádàrá or something like that ní alákọ̀ọ́kọ́, ìwé alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ kọ, ebook ló wà, mi tí ṣe àtẹ̀jáde, mi tí ṣe sí publications. So, Kádàrá or something like that, ìtàn àròkọ ni tó sọ nípa ọba kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ní ìlú rẹ̀, kí èèyàn tó lè jọba, ó gbọ́dọ̀ wá ọmọbìnrin tó nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú. Kò ń ṣe ọmọbìnrin tó ń nífẹ̀ẹ́ o, láàárín 21 days. So story yẹn ló wà nínú Kádàrá or something like that. And ẹlẹ́ẹ̀kejì mo pè ní Yorùbá System Before the Ships. Eléyìí, àwọn nǹkan tí mo ṣe wọ̀, tí mo ṣàwárí nínú ìwádìí mi lọ sí orílẹ̀-èdè Benin Republic nípa òwò ẹrú àti Badagry nípa òwò ẹrú àti bí Yorùbá ti ṣe ń gbé kó tó di pé ọkọ̀ ojú omi kankan tí ẹ̀ dé orí ilẹ̀ wa. Òun náà ni ìwé ẹlẹ́ẹ̀kejì yẹn túmọ̀ sí. Ẹlẹ́ẹ̀kẹta, mo wá pè ní Yorùbá Before Yorùbá. I don't want to go into detail, but ẹ jẹ́ kí n kàn sọ nǹkan tí ìwé eléyìí wà fún. Nínú ẹ̀, mo ṣàwárí ìtumọ̀ ọ̀rọ̀ tí a mọ̀ tó ṣe é ṣe, tí a mọ̀ sí Yorùbá àti àtìgbà tí ọ̀rọ̀ tí a mọ̀ sí Yorùbá tí wọ́n ti ṣe àkọọ́lẹ̀ rẹ̀, tí wọ́n ti ṣe àkọọ́lẹ̀ rẹ̀, òun ni eléyìí túmọ̀ sí. And ẹlẹ́ẹ̀kẹrin is about content creating. Bí mo ti ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe content àti àwọn ọgbọ́n tí mo kọ́ láti inú rẹ̀ fún ẹnikẹ́ni tó bá wò pé okay o, òun fẹ́ máa ṣe content bí èmi náà ti ṣe ń ṣe. Gbogbo àwọn ọgbọ́n tí mo kọ́ látara rẹ̀, gbogbo bí mo ṣe máa ń rí àwọn ideas video mi and stuff like that. Òun ni mò ń ṣe sínú ìwé ẹlẹ́ẹ̀kẹrin. Méjì ló sì wà lórí Bùnmi Adétọ̀nà dot, abinibihub.com. And that same platform, tó bá jẹ́ pé ẹ fẹ́ support àwọn nǹkan tí mo ti ń ṣe látijọ́ yìí, is another great privilege àbí opportunity láti support àwọn nǹkan tí mo ti ń ṣe látijọ́ yìí. Mi ò fẹ́ kí fídíò yìí gùn jù bọ̀ torí introduction, kí lorúkọ ẹ̀ ni. I know it's gonna be a good journey going forward, and ẹ jẹ́ kí n kí yín in advance pé ẹ ṣé. Inú mi ó dùn lọ́pọ̀lọpọ̀ láti rí yín ní, láti gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ ní comment section. Ẹ ṣé gidi gan, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.